Papa Africa, ṣé ọ̀wá sí tẹ́ ẹ̀kan rọ kalẹ̀ bí ẹni tó kó sọ́wọ́ gbájú ẹ̀ báyìí?
Ẹ kí ni problem yín? Kí ló dé tí tẹ́lẹ̀ á kí mi, tọ̀hún á kí mi? Ṣé mo ti torí yín jókòó sí bíbá ẹni tẹ́ everybody kàn kí mi, kàn kí mi lọ, tán kí mi lọ ẹ̀? Ah!
Ẹ ti bínú.
Ọlọ́run ló tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ ń ṣe aago yìí gan tí ò lù on time. Ẹ after four.
Bàbá Áfíríkà, ẹ jókòó yín jẹ́. Béèyàn bá gbààwẹ̀ kó gbààwẹ̀, bẹ́ẹ̀ bá lẹ́mìí àwẹ̀ gbà, ẹ kú lórí ẹ̀. Kì í sì ṣe ń tẹ́ kú lórí ẹ̀. Dandan dandan àfi kẹ́ ẹ gbà á, ọ̀ranyàn ni. Inú ọ̀sán àwẹ̀ èèyàn máa ń ṣàdúrà ni, kì í ṣe pé èèyàn á jókòó kalẹ̀, ẹ jókòó ta aago, ẹ mọ̀ retí.
Wọ́n wá sọ fún ẹ wípé èmi ò gbàdúrà bí mo ṣe jòkó síbí àbí?
Ẹ wo Papa Africa, ẹ jẹ́ kọ́rọ̀ Islam yé yín. Nínú ọ̀sán àwẹ̀ èèyàn ṣàdúrà ni, kì í ṣe pé èèyàn ó jókòó ta aago bẹ́ẹ̀ ṣe jókòó ta aago tẹ́ à máa wò ẹ̀ ń gba aago 7 ìlú tẹ́ lọ sínú. Ẹ jókòó, ẹ jókòó àdúrà.
Mo mọ̀, fìmílẹ̀, fìmílẹ̀, mo mọ̀ bóníkálukú ṣe ń sọ Ọlọ́run tí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀, mo mọ̀, ó yẹ kí n lọ máa gbàdúrà mi.
Ńdà náà o, Ọlọ́run bá yanjú ẹ o, ẹ sáà lọ kálà sáré o. Ẹ lọ kálà sáré.
Mo ní mo ti gbọ́, I have heard you.
Ó dáa, ó dáa, ó dáa.
Ah, mo ti gbọ́, màá máa gbàdúrà. Ẹ kí n tẹ̀ lọ kírun, mi ò tí kí á sùn, jẹ́ kí n lọ kírun.
Abẹ́rẹ́ lọ láago 4 kọjá pẹ̀lú ọdún tago.